N káwọ́ sókè kó má ṣe wálẹ̀. Ìgboro ní kí n dúró jẹ́, mi ò gbọ́dọ̀ lọ́bi kankan. Èwo la wá fẹ́ gbọ́ o? Kí la wá fẹ́ ṣe o? Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Bó o bá o pa, bó o bá o bò ó lẹ́sẹ̀. Ènìyàn bí àparò lọmọ aráyé.
Èèyàn bí àparò lọmọ aráyé ń fẹ́, bọ́rọ̀ ilé ayé ṣe rí nù. Ẹ kú kàlẹ́ o gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Nílé lóko lódò káàkiri gbogbo ibi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Ẹ ní kan dààmú o. Ẹ ti máa yé, ayé ò ní fayé hàn yín o. Àní wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àní wáyé mánéèjì. Àní fìnira gbáyé. Àgbáyé ṣe rere, ayé wa yọ lápá sí rere. Àlá nípa egúngún òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn Yorùbá míì á ní egúngún. Àwọn Yorùbá míì nílùú ọ̀dọ̀ tiwa lọ́hùn-ún nílùú Ìsẹ́yìn àwa máa pè é ní eégún. Olóyìnbó a máa pè é ní masquerade. Eégún lójú oorun. Ẹni ń dárúkọ mi. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. 08032983298. Mo fi Ọlọ́run bẹ ìwọ tó o bá gbọ́ mẹ́sẹ̀gì yìí o, má dé mọ́lẹ́sì, má dìlítì ẹ̀. Mo fọlọ́run bẹ̀ ọ́, má dìlítì ẹ̀. Ìwọ náà há fún gbogbo àwọn ẹbí rẹ, gbogbo àwọn ọ̀rẹ́, ìlú yòówù tí wọ́n lè wà, há fún wọn kí wọ́n bẹ́nẹ́fìtì ń bẹ. Torí ẹ̀, àlá yìí ó ní í ṣe pàtàkì. A gbọ́dọ̀ jẹ́ aládùá. A gbọ́dọ̀ máa fi gbogbo ọjọ́ ayé wa ṣe fàájì. Gbogbo fàájì tó o bá ṣe láàárọ̀ àtọ̀sán, tó bá dọjọ́ alẹ́ àìsùn. Wọ́n tó o bá fẹ́ sùn, o ò gbọ́dọ̀ sùn. Tó o bá sùn, o ò ní sùn débi ògùn rẹ. Ṣùgbọ́n ọ̀ tó o sùn, tó ń sùn, ó sùn débi ògùn rẹ. Eégún. Bá ọ bá rí eégún lójú oorun pé eégún ń lé ọ lójú oorun, àwọn amọ̀ òkùnṣìkà ni wọ́n máa lorú àlá ìfìdá ìgbésí ayé èèyàn láàmú. Kì í wá sẹni tó jìnnà o, aṣọ ara rẹ ló ń tọ̀ wò ó. Aṣọ ara ẹni, àwọn ni wọ́n máa fi àlá ìjanilógun. Tí eégún bá ń léni lójú oorun, àwọn ẹni ibi ni wọ́n máa fàlá ìdáyàn láàmú. Ẹ̀yin ìyá tẹ̀ máa dálé àwọn ọmọ yín kọ́ lọ́tọ̀. Ẹ̀yin bàbá tẹ́ máa ní ọ̀tọ̀ níbi táwọn ọmọ yín máa gbé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́lárù àlá yìí ńgbà tí ọ̀rẹ́ ni tí ọ̀rọ̀ fún. Ẹ kàn rí i pé Junior ń pariwo wá látojú oorun ni. Junior ń ké látojú oorun ni. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí Junior ńgbà tẹ́ ẹ̀ lákèésí. Bí ìyá mi bá tiẹ̀ mọ̀gá ní don't mind them jàre, it's just imagination. Ohun tó rò bóyá fíìmù tó wò lálẹ́ àná òun ló jẹ́ kó máa pariwo. Ọ̀tàn ara ẹ̀, àlá ọ̀gọ̀, ìwọ́tọ̀ ọlálà lọ gọ̀. Tọ́jẹ́ pé ńgbà àlá padà ṣẹ, ọwọ́ àsọ pé á kẹ̀dẹ̀ máa wo òun dẹ̀ ti lárú àlá yìí rí o. Ta ló wá gọ̀nú ẹ̀yin méjèèjì? Ọlọ́run ń túnà ẹni ibi, ń túnà àṣírí ẹni ibi, ó fi ń hàn ẹ́. Ọwọ́ à ń sọ pé àlá gọ̀. Tí eégún bá ń léni lójú oorun, àlá burúkú ni. Téèyàn bá ń wòran eégún lójú oorun, àlá burúkú ni. Téégún bá ń gbowó lọ́wọ́ ẹni lójú oorun tàbí èèyàn ń fún eégún lówó lójú oorun, iṣẹ́ èèyàn dàrú. Iṣẹ́ èèyàn dàrú, nǹkan dàrú mọ́yàn lọ́wọ́. Àkójọ kankan ò tiẹ̀ ní sí rárá rárá rárá. Tégún bá ń lé ní tó yọgi tì í tí wọ́n náà ń lé tí ò dúró bàbàbàbàbà tó ń lé lọ, mo kí ọ kú oríire.
Tàbí ń tọrọ owó lọ́wọ́ rẹ̀ lójú oorun ò rí fún. Mo kí ọ kú oríire. Eégún a máa bánijà lójú oorun. Tẹ́gùn bá ń bánijà lójú oorun, wọnú àwẹ̀ àtàdúà lọ. Wọnú àwẹ̀ àtàdúà lọ. Kọ̀ wá wo ohun tí ó ṣẹlẹ̀. Wàá rí i pé ẹni tó wà nínú òkùnkùn tí ń tafà sínú ìmọ́lẹ̀ rẹ̀ yìí kétépe lórí lójú ayé, òun tọ̀ wọ́n máa bá ọyàn dì ní. Yóò máa bá ọyàn dì ní. Tọba wa fẹ́ kó tètè hàn sí ọ dáadáa, lọ́ọ́ wá omi òkun, bu omi òkun kọ́pọ̀. Báyìí bá sì gbà ọ́ lo òkun, kó fi omi òkun fọ orí rẹ dáadáa, kó tó á bu omi òkun yìí wálé. Tọba ti fẹ́ sùn lálẹ́, bu omi òkun sínú omi ìwẹ̀ rẹ kó fi wẹ̀. Tómi yìí ọ̀bá tó fi fọ orí rẹ lásán, ó rí pọ́lọ́hún yóò sì gàgẹ́ ẹnu ń tọ̀, yóò fi hàn ọ́ kétépe. Má gbàgbé àlùwàlá kó tó sùn lálẹ́ o, ìwọ tó jẹ́ mùsùlùmí o. Ẹ ṣe mùsùlùmí, ó jẹ́ Kìrìsìtẹ́nì àbí Kìrìsìtẹ́nì ni ọ, fi omi òkun yẹn lásán fọ. Ìwọ tó jẹ́ mùsùlùmí náà lè fomi òkun fọrí o. Ó rí pé Ọlọ́run yóò tún náà àṣírí ẹ̀ ń tọ̀, yóò fi hàn. Ẹni tó súnmọ́ ẹ lọ́fẹ̀ẹ́ máa fogun kọ̀kọ́. Aláì wọ́n fi léèyàn kó ní ẹrù rẹ o. Ẹ mọ̀ dí ẹrù. Obìnrin wọ́n fi jà lógun kó ní ọkọ. Wọ́n fi dàárín lọ́kọláya, wọ́n fi dàrú. Wọ́n fi àláì léèyàn kó níbi ire. Tí èèyàn bá ń wà nínú àjò yìí, àlá yìí wọ́n fi léèyàn kó nínú àjò tí onímọ̀ bí ó ṣe bá rẹ̀ nílùú lójijì. Àlá tó ń wò yìí. Èèyàn tó ti ga wọ́n fi sọ ọ́ dolòṣì. Ètè èṣù oníṣẹ́nú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ọ̀nà tí èṣù bá gbà tó fi fẹ́ gbógun tiwa, àrà ọ̀run kọ́ máa ya lù wọ́n. Àpékólókò ọmọ àròkọ àpọ́lọ́nà ọmọ àrọ̀nà, gbogbo ẹni tó bá ti ní tiwa báwo bí bá ti ń jáde kọ́kadà ó sì máa kan lẹ́sẹ̀. Tí bá ti ń jáde kí márúwá máa kan lẹ́sẹ̀. Àtìtá àmọ́kọ́ máa ṣe kòńgẹ́ wọn. Ẹni tó bá ti ní tiwa báwo lórí wa, lórí iṣẹ́ wa, lórí àwọn ọmọ wa, àtìtá àmọ́ kọ́ máa wọlé tọ̀ wọ́n. Tí a bá ń lárú àlá yìí, má dúró o. Lọ sábà Ọlọ́run, Ọlọ́run rẹ ni ọlọ́ sábà. Mùsùlùmí, ṣàlùwàlá rẹ, mútẹ̀sùbá rẹ, máa kà á. Kùrìsí yìí nù ó, máa kà á. Fúlàwùsù méjèèjì máa kà á. Kìrìsìtẹ́nì, Psalm 109 máa kà á. Psalm 42 máa kà á. Psalm 35 máa kà á. Bẹ̀rẹ̀ sí ni máa kà á wéré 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 wéré. Máa kà á sínú omi gbóná kó máa mú. Àá kà á sínú tíì gbóná àá mú. Àá kà á sínú omi, àá fi ṣe àmàlà, àá fi ro ẹ̀bà, àá jẹ àṣejẹnu, ẹ̀kọ́ Ọlọ́run àṣejẹ. Kà á ṣe ó gbé sára. Ọ̀rọ̀ rẹ̀ máa jó wọn lára ní gbogbo ẹni tó bá ti fẹ́ kọjú ogun dánwò. Ọmọ yìí pé rere lolúwa. Àdúrà ń gbà bí ìtàtijọ́. Àwọn èèyàn láà ṣe dáadáa bí ìtàtijọ́ mọ́. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, àdúrà àwọn gbà. Tí mẹ́sẹ̀jì bá ti ń kàn lára, má dé mọ́lé o, má dìlítì ẹ̀. Ọlọ́run ò ní dìlítì eré ayọ̀ rẹ̀. Máa ha káwọn èèyàn náà jàǹfààní ẹ̀. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Má fi mẹ́sẹ̀jì lẹ̀ fún mi o. Má sì fi WhatsApp call, má fi pè mí o. Pè mí dàrẹ́tì ni. Orí dàrẹ́tì ọmọ àwọlé wá bá ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ bá fẹ́ jẹ́ ìwé pàdé wa lórí WhatsApp group o, 0032983298. Ire ire kàbìtì.
Wa. Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Ilé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Ṣé bílé ayé yìí ogun ni àbẹ́ òrí nǹkan. Bó o bá o pa, bó o bá o bò ó lẹ́sẹ̀. Ènìyàn bí àparò lọmọ aráyé ń wá.